Jákulẹ̀ ni.
No matter what it is that you seek,
Kò nílò ohun tó lè máa wá o.
if God is not in your search,
Tí Ọlọ́run ò bá sí nínú wíwá rẹ,
your search will end up in frustration.
Gbogbo wíwá rẹ ó máa pin nínú ìpọ́njú ni.
Even when you seem to get some results,
Tó bá dàbí pé o ráwọn èsì kankan,
when God is not in the matter,
tí Ọlọ́run ò bá sí nínú rẹ̀ pẹ̀lú rẹ,
the pursuit is in frustration.
Gbogbo ìrìn àjò rẹ nínú ìpọ́njú ni.
I have seen people,
Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tí ń wá ọrọ̀ láì ní Ọlọ́run nínú.
The search ends in frustration.
Gbogbo wíwá wọn nínú ìpọ́njú ni ó ń pin.
I have seen people searching for breakthrough without God.
Mo rí ọ̀pọ̀ tí ń wá àlùyọ láì ní Ọlọ́run nínú.
The search ends in frustration.
Gbogbo wíwá wọn inú ìpọ́njú ló ń pin sí.
I have seen people seeking favor without God.
Mo ti rí ọ̀pọ̀ tí ń wojú rere láì ní Ọlọ́run.
The search ends in frustration.
Gbogbo wíwá wọn inú ìpọ́njú ló ń pin sí.
I have seen people seeking for children without God.
Mo ti rí ọ̀pọ̀ tí ń wá ọmọ láì ní Ọlọ́run.
The search ends in frustration.
Gbogbo wíwá yìí inú ìpọ́njú ló ń pin sí.
I have shared this testimony many times.
Mo ti sọ ẹ̀rí yìí lọ́pọ̀ ìgbà.
In the year 2017,
Ó wá ṣàlàyé wípé ọ̀pọ̀ ọdún sẹ́yìn òun dojúkọ ìṣòro kan.
the business was not moving.
Iṣẹ́ rẹ̀ ò lọ déédéé.
There was no money anywhere. He met some people
Ó wá pàdé àwọn ènìyàn kan.
and they told him they could help him.
Wọ́n wá wí fún páwọn ó ràn án lọ́wọ́.
So they told him they would take him to a place and they would do a ritual for him.
Wọ́n láwọn mú lọ bì kan láti ṣèṣẹbọ fún un.
And they said to him, when this ritual is done,
Wọ́n wá sọ fún un wípé tá a bá ṣẹbọ yìí tán,
you will start getting money,
ó bẹ̀rẹ̀ sí rówó, Ṣùgbọ́n ò ní gbélé ayé pẹ́ o.
but you will not live long. But the man said things were so hard, it did not bother him.
Arákùnrin náà lójú pọ́n òun tó bẹ́ẹ̀ gẹ́ tí kò tiẹ̀ jà òun ní nǹkan.
So he told them, let's go ahead.
Òun wá wí fún wọn pé káwọn tẹ̀síwájú.
So he went ahead and did the ritual.
Wọ́n tẹ̀síwájú láti ṣẹbọ náà.
And after that, everybody went to their way.
Lẹ́yìn èyí, olúkúlùkù gba ọ̀nà wọn lọ.
He said little by little, the business began to work.
Ó ní díẹ̀díẹ̀ ìṣòwò rẹ̀ bẹ̀rẹ̀ sí bọ́ sí déédéé.
Money started to flow.
Owó bẹ̀rẹ̀ sí ṣàn.
Things started to go well.
Owó gbogbo ohun ló bọ́ sí déédéé.
And the best of it was he was not hearing from those people anymore.
Èyí tó dára jù nínú rẹ̀ ni wípé kò gbọ́ ohun kankan láti ọ̀dọ̀ àwọn
So he was happy, everything looked good.
Inú rẹ̀ dùn, ohun gbogbo bọ́ sí déédéé.
But in 2017, they called him
Ní ọdún 2017 lọ́n bá pè é.
and they asked him, the money we said you will see, have you seen it now?
Wọ́n wá béèrè owó tá a lóòrí jó ti bẹ̀rẹ̀ sí rí náà.
They said, yes, money is starting to come.
Ó ní bẹ́ẹ̀ ni owó ti bẹ̀rẹ̀ sí ní dé.
Business is starting to move.
Gbogbo ìṣòwò mi ti ń lọ síwájú.
Things are starting to go well.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa bọ́ dánmọ́rán ni.
They said to him, very good, very good.
Wọ́n ní dáradára ni.
They said, remember that we told you
Wọ́n tún wá rántí pé a tún kì ọ́ nílọ̀ pé ó lówó, ṣùgbọ́n o ò ní gbélé ayé pẹ́ rárá.
that you will get money, but you will not live long. They said, now the year has come, you must die.
Wọ́n wá ní ọdún náà tó o gbọ́dọ̀ fàyè lẹ̀.
And they gave him his date in October.
Wọ́n wá fún ní ọjọ́ pàtó lóṣù kẹwàá.
On so so date in October,
Ní ọjọ́ báyìí nínú oṣù kẹwàá, ìjọ yẹn ló fàyè lẹ̀.
you are appointed to die. Suddenly he began to run from one place to the other.
Lójijì ló bẹ̀rẹ̀ sí ní sáhílà.
You see, he thought he found an answer without God.
Ó rò pé òun rí ìdáhùn láì ní Ọlọ́run nínú.
But an answer without God is a problem in hiding.
Ṣùgbọ́n gbogbo ìdáhùn ló ń rò pé àwọn ń wá ọ̀nà àbáyọ.
But they are multiplying their sorrows.
Wọ́n ń wá ìbànújẹ́ lọ́nà ìlọ́po.
Anything that looks good without God
Ohun gbogbo tó dàbí kó dára láì ní Ọlọ́run
will end up bad in the journey of life.
yóò máa pín sí búburú nu nínú ìrìn
That is why the ultimate solution
Ìdí èyí ló fi jẹ́ wípé ọ̀nà àbáyọ kan
to any life on the earth
sí gbogbo ayé lórí èèpẹ̀
is to have God at the center.
ni láti ní Ọlọ́run nínú ayé ẹni.
Herein lies the mystery of life.
Ibẹ̀ ni àṣírí ayé wà.
And that is where many people's problems today are found.
Ibẹ̀ gan-an ni orísun wàhálà ọ̀pọ̀lọpọ̀ ti jẹ jáde.
People try to find solutions on their own,
Àwọn ènìyàn á máa wá ọ̀nà àbáyọ nípa agbára tiwọn.
or they seek solutions with the power of the devil.
Tàbí kọ́ máa wá ọ̀nà àbáyọ láti ọwọ́ èṣù.
And at the end of the day, what they find is futility.
Níkẹyìn, ohun tí wọ́n ń rí ni asán.
Solomon said something.
Sọlọ́mọ́nì sọ ohun kan.
When he looked under the sun
Nígbà tí ó wo abẹ́ ọ̀run,
and he saw all of the labors and the effort of man,
ó wo gbogbo ìgbìyànjú ẹ̀dá.
he said, I beheld all the works of men,
Ó ní mo wo gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀dá.
and behold, all of them are vanity.
Ó ní sì wò ó, gbogbo rẹ̀ asán ni.
What was Solomon saying?
Kí ni ohun tí Sọlọ́mọ́nì ń wí?
Every effort without God
Gbogbo ìgbìyànjú tí Tí ò ní Ọlọ́run nínú
will end up in frustration on the earth.
yóò máa pin sínú ìpọ́njú lórí èpè.
So it's important for us to know
Ó ṣe pàtàkì fún wa láti mọ̀
that the things that we are searching for
wípé gbogbo ohun tá à ń wá
cannot be found
a ò lè rí wọn
until we ourselves are found.
àyàfi tí àwa tìkálára wa Tá a bá ríra wa.
Until we are found with God,
Àyàfi tá a bá wá wa pẹ̀lú Ọlọ́run,
we cannot find what we seek.
A ò lè rí ohun tá à ń wá.
Until we are found with God,
Àyàfi tá a bá wá wa rí pẹ̀lú Ọlọ́run, A ò lè rí ohun tá à ń wá.
we cannot find what we seek. Think about the desires of your heart.
Ẹ wo gbogbo àwọn èròǹgbà ọkàn yín.
Is it favor?
Ṣé ojú rere ni bí?
Is it promotion?
Ṣé ìgbéga ni?
Is it healing?
Àbí ìwòsàn?
Is it breakthrough?
Àlùyọ ni bí?
Is it lifting?
Àbí ìgbéga?
What are the desires of your heart?
Kí làwọn èròǹgbà ọkàn rẹ gan?
The only way to find it
Ọ̀nà kan ṣoṣo àti rí i
is for you to be found with Him.
ni kí a wá ọ nínú Ọlọ́run fúnra rẹ̀.
Until a man finds his way to God,
Àyàfi tí ẹ̀dá bá wá ọ̀nà rẹ̀ sí Ọlọ́run,
what that man seeks cannot find his way to him.
Gbogbo ohun tí ẹ̀dá náà bá wá kò lè wá ọ̀nà dọ́dọ̀ rẹ̀.
Until a man finds his way to God,
Àyàfi tí ẹ̀dá bá kọ́kọ́ wá ọ̀nà rẹ̀ dọ́dọ̀ Ọlọ́run,
what that man seeks cannot find his way to him.
Ohun tí ẹ̀dá bẹ́ẹ̀ bá ń wá kò lè wá ọ̀nà dọ́dọ̀ rẹ̀.
Now think about this tonight.
Ẹ wòye èyí ní àṣálẹ́ yìí.
The man I told you of,
Arákùnrin tí mo wí fún yín ṣáájú, tí a wí fún pé yóò kú,
who was told that he would die, at that point he was not looking for money.
Ní ìpele yìí kò wá owó mọ́.
Money was not important.
Owó ò ṣe pàtàkì mọ́.
One thing that was important for him was what? Talk to me, was what?
Ohun tó ṣe pàtàkì fún ní.
Talk to me, was what?
Ẹ bá mi sọ̀rọ̀, kí ni?
The one thing that was important to him was life.
Ohun kan tó ṣe pàtàkì sí i ní ìyè rẹ̀.
You see, there are many of us tonight.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní àṣálẹ́ yìí,
The thing that is important to us, for one person differs from the other.
àwọn ohun tó ṣe pàtàkì fún wa, fún ẹnìkan ó yàtọ̀ sí ẹlòmíràn.
But I can tell you that whatever is important to you, there is only one place you can find it,
Ṣùgbọ́n mo lè sọ fún yín ṣùgbọ́n ohunkóhun tó ṣe pàtàkì fún yín, ibì kan ṣo lẹ ti lè rí, Nínú Ọlọ́run sì ni.
and that is with God. So when that man came to meet me
Nígbà tí arákùnrin náà tọ̀ àlùfáà wá tó sì ṣe ìpè yìí,
and made that call, I told him the answer to your problem is very simple.
Mo ní ìdáhùn sí wàhálà rẹ ó rọrùn.
We don't need to fight any fight.
A ò nílò láti ja ìjàkadì kankan.
The answer to your problem is very simple.
Ìdáhùn sí wàhálà rẹ rọrùn.
You are looking for life, but life is not lost.
Ò ń wá ìyè ni, Ṣùgbọ́n ìyè ò sọnù.
It is you that is lost.
Ìwọ gan fúnra rẹ ló nù.
When you are found, life will be found.
Tí a bá wá ọ rí, Ìyè ó di rírí.
So what do you need?
Kí lo nílò báyìí?
You need to be found.
O nílò ká wá ọ rí.
And the only way for you to be found is to come to Christ.
Ọ̀nà tá a sì lè ti wá ọ rí ni láti wá sọ́dọ̀
That's why he said, "Come unto me, all of you that labor and that are heavy laden, I will give you rest."
Ìdí èyí ló fi ní ẹ tọ̀ mí, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, yóò sì fi ìsinmi fún yín.
So I took that man
Mo wá mú arákùnrin náà,
and simply led him to Christ.
Mo fà á sọ́dọ̀ Jésù.
And I like you to know something.
Mo sì fẹ́ ká mọ ohun kan.
His date was in 2017. His date was in 2017.
Ní ọdún 2017 la fún lọ́jọ́.
But this is 2020.
Ọdún 2024 la mọ̀.
Death could not find him.
Ikú ò mọ̀ wá rí.
Why?
Kí ló dé?
Because he found God.
Nítorí pé ó wá Ọlọ́run rí.
And in God he found life.
Nínú Ọlọ́run ó sì rí ìyè.
There are things that you are seeking for.
Ọ̀pọ̀ ohun lò ń wá.
You think it is lost.
O rò pé ó sọnù ni.
You think it is you searching for that thing.
O rò pé wọ́n gan ló ń wá ohun náà.
No, God is searching for you.
Rárá, Ọlọ́run ló ń wá ọ.
When you are found, what you are seeking for will be found.
Tí a bá wá ọ rí, ohun tó ń wá gan yóò di rírí.
There is a story in the Bible
Ìtàn kan wà nínú Bíbélì ọ̀dọ́mọkùnrin kan tí a porúkọ rẹ̀ ní Sọ́ọ̀lù.
of a young man called Saul. We are told that Saul went to look for his father's donkeys.
A sọ fún wa wípé Sọ́ọ̀lù bẹ̀rẹ̀ sí ní wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá rẹ̀.
The donkeys were lost.
Àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ náà sọnù.
So he began to roam from one town to the other,
Ó bẹ̀rẹ̀ sí ní lọ láti ìlú kan sí òmíràn,
looking for those donkeys.
Ó ń wá àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ náà.
Yet he could not find them.
Síbẹ̀ kò rí wọn.
But suddenly he came across a man called Samuel.
Lójijì ló pàdé arákùnrin kan tó ń jẹ́ Sámúẹ́lì.
And Samuel led him to God.
Samuel sì mú wá sọ́dọ̀ Ọlọ́run.
And Samuel told him that as you are leaving here,
Samuel wá wí fún un pé bó o ti ń ṣísẹ̀ kúrò níbí,
they will tell you the donkeys you are looking for have been found.
Wọ́n ó wí fún ọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tó ń wá a ti rí i.
I'd like you to know something tonight.
Mo fẹ́ ká mọ ohun kan ní àṣálẹ́ yìí.
By the time you are leaving here,
Nígbà tó o bá máa kúrò níbí,
whatever you thought you were looking for,
ohunkóhun tó o rò pé ò ń wá,
it would have been found.
yóò ti di rírí.
Is it healing you are looking for?
Ìwòsàn lò ń wá bí?
It would have been found.
Yóò ti di rírí.
Is it peace you are looking for?
Àlàáfíà ni tìẹ bí?
It would have been found.
Yóò ti di rírí.
Is it joy you are looking for?
Ayọ̀ lò ń wá bí?
It would have been found.
Yóò ti di rírí.
Is it breakthrough you are looking for?
Àlùyọ lò ń wá bí?
It will be found.
Yóò di rírí.
I'd like you to know tonight, your desires may be many.
Mo fẹ́ ká mọ̀ ní àṣálẹ́ yìí, Àwọn èrò Ó sì wá gbogbo nǹkan tó ń wá.
Find what you are looking for. Let God find you,
Jẹ́ kí Ọlọ́run wá ọ rí,
and you will find what you are looking for.
Ó sì rí gbogbo ohun tó ń wá kiri.
Now listen carefully to me tonight.
Ẹ jọ̀wọ́, ẹ tẹ́tí dáradára sí mi ní àṣálẹ́
The question some of us may be wondering,
Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ó máa ní,
if God is to find me,
tó bá jẹ́ wípé Ọlọ́run fẹ́ rí mi,
let him find me now.
Kó rí mi.
Which one is my own?
Kí wá ní tèmi?
He's the one looking for me.
Òun gan ló ń wá mi.
So let him find me.
Ẹ jẹ́ ó rí mi.
Now listen to me.
Ẹ tẹ́tí sí mi o.
Important.
Èyí ṣe pàtàkì.
I heard a story some years ago
Mo gbọ́ ìtàn kan láwọn ọdún sẹ́yìn
about a young man that was in a boat that capsized.
nípa arákùnrin kan tó wà nínú ọkọ̀ ojú omi tó pajúdé.
And when the boat capsized, he looked to God
Nígbà tí ọkọ̀ náà sì rì, ó wòkè lójú Ọlọ́run.
and he said to him, "Lord, save me."
Ó sì wí fún un wípé, "Ọlọ́run, gbà mí."
Suddenly a boat came
Lójijì lọkọ̀ kan ṣí tó tọ̀ wá.
and they threw to him a rope.
Wọ́n sì ju okùn sílẹ̀ fún un.
They said, "Take this rope and we'll pull you out of the water."
Wọ́n ní, "Gbá okùn yìí mú, a ó fà ó kúrò nínú omi."
The man said, "No."
Arákùnrin náà ní rárá.
So the boat left.
Ọkọ̀ náà ṣí.
After a while, a second boat came
Lẹ́yìn ìgbà díẹ̀, ọkọ̀ kejì tún dé.
and they threw to him a floater.
Wọ́n wá ju aléfòó kan sílẹ̀ fún un.
They said, "Take this floater.
Wọ́n ní, "Gbá aléfòó yìí
We will pull you out of the water."
a ó fà ó jáde kúrò nínú omi.
And the man said, "No."
Arákùnrin náà ní rárá.
So the boat left.
Ọkọ̀ kejì tún ṣí.
Not long after that, a third boat came.
Kò pẹ́ rárá sígbà yìí, ọkọ̀ kẹta
By this time, he was struggling in the water.
Nígbà yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní
So they threw to him a rope.
Wọ́n tún ju okùn sílẹ̀ fún un.
"Take this rope, I will pull you out."
"Gbá okùn yìí mú, a ó fà ó jáde."
The man said no.
Arákùnrin náà ní rárá.
So the third boat left.
Ọkọ̀ kẹta tún ṣí.
Finally, the man drowned
Ìkẹyìn, arákùnrin náà rì.
and the man died.
Ó sì kú.
So he got to heaven and asked God a question.
Ó wá dé ọ̀run, ó béèrè lọ́wọ́ Ọlọ́run.
"Why did you not save me?"
"Kí ló dé tó ò gbà mí là?"
He said, "I sent three people to you
Wọ́n ní, "Ẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rán tọ̀ ọ́.
and you rejected them all."
Ó sì já gbogbo wọn kulẹ̀ pátá.
So somebody is asking a question.
Ẹnìkan béèrè ìbéèrè kan.
"Let him find me."
Ẹ jẹ́ kó wá mi rí.
And the answer is very simple.
Ìdáhùn rẹ̀ sì rọrùn.
He finds you by the gospel.
Ó wá ọ rí nípa ìyìn rere.
The fact that you are hearing me today
Ní bó o ṣe ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, ó túmọ̀ sí wípé Ọlọ́run ló wá ọ rí.
means that you, The gospel you are hearing is the rope that is thrown into the water.
Ìyìn rere tó ń gbọ́ òun ni okùn tá a jù sórí omi fún ọ.
The rest is left for you
Èyí tó kù tìẹ mà ní láti gbá okùn náà fà ọ́ kúrò nínú omi rẹ.
to take the rope so you can be pulled out of The rope has been thrown tonight.
A ti ju okùn sílẹ̀ ní àṣálẹ́ yìí.
It can pull you out of the water and the troubles you are faced with.
Ó lè fà ọ́ kúrò nínú omi àti wàhálà tó dojú ju okùn
The rope
Ìwọ gbá okùn náà mú
so that it can pull you out of the waters.
ká lè fà ọ́ kúrò nínú omi. Ó sì fà ọ́ kúrò nínú wàhálà ayé rẹ.
Some Until you respond to the word you have heard
Àyàfi tí o bá dáhùn sọ́rọ̀ tó gbọ́
through making a confession of faith,
nípa ṣíṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ,
you cannot be pulled out of your waters.
A ò lè fà ọ́ kúrò nínú omi rẹ.
Tonight, God is ready to rescue many people here.
Ní àṣálẹ́ yìí, Ọlọ́run gbáradì láti gba ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú omi.
But you must respond to the word That you have heard.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ dáhùn sí àwọn ọ̀rọ̀ tó o ti gbọ́.
Therefore, in a moment, you are going to have an opportunity to respond.
Nítorí náà, ní àkókò yìí, a ó ní àǹfààní láti ṣèdáhùn.
Do you want to die in the waters of trouble?
Ǹjẹ́ o fẹ́ kú nínú omi wàhálà yìí?
Do you want to sink in the river of sin?
Ǹjẹ́ o fẹ́ rì sínú omi ẹ̀ṣẹ̀ yìí?
Do you want to be swallowed by the storms of calamity?
Ǹjẹ́ o fẹ́ kí ìjì ewu àti wàhálà ó gbé ọ mì bí?
If the answer to
Dáhùn sí èyí bá jẹ́ bẹ́ẹ̀ kọ́,
then God has sent you this boat.
Ọlọ́run ti rán ọkọ̀ sí ọ o.
The boat is a boat of rescue
Ọkọ̀ náà jẹ́ ọkọ̀ àbáyọ
to pull you out of your troubles.
láti fà ọ́ kúrò nínú gbogbo wàhálà rẹ.
There are many of you that there are prayers you have been praying for long that God is set to step in tonight.
Ọ̀pọ̀lọpọ̀ pípẹ́ tí Ọlọ́run sì ti ṣetán láti ṣísẹ̀ wọnú ayé lónìí.
But the question is not what you are looking for.
Ṣùgbọ́n ìbéèrè rẹ̀ ní wípé kì í ṣohun tó ń wá.
The first question is you that is searching for it.
Ìbéèrè àkọ́kọ́.